Gbọ́, nínú àwọn ọkùnrin mélòó nínú wọn ló lè gbà mọ́ra kó o káyàwó rẹ pẹ̀lálẹ̀ kó o mọ́ bínú? Ẹ kú kalẹ̀, orúkọ mi ò yí padà, Olúwaṣeun ọmọ Àkàndé ni mò ń jẹ́. Ẹ káàbọ̀ sórí ètò Ó Gbẹnu Tán Reality Show. Ẹ wo arákùnrin tẹ̀ ń wò yìí, ó ká ìyàwó rẹ̀ pẹ̀lú àlè ní inú ilé. Ó fìbínú na àlè, àlè tó ti mọtí yó tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ti mọtí yó, tó ti mọtí yó pé ah, ok o, òun fẹ́ lọ ṣiṣẹ́ akọni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ̀nyí wọ́n ti mú oríṣiríṣi mọ́ra wọn kí wọ́n tó lọ ṣe ìṣekúṣe tí wọ́n fẹ́ ṣe yìí, bíi àwọn nǹkan tí a ò lè dárúkọ ká má bàa ṣẹ̀ sí òfin ìjọba. Ẹlòmíì á mú kẹ́míkà mọ́ kẹ́míkà, yóò pò papọ̀, tó bá ti ń lọ ní yóò yálé ìyá tó ń ta pàrágà lẹ́gbẹ̀ẹ́ ilé wọn. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní àfàtọ̀, àròtọ̀, àmùtọ̀, alẹ́, gbogbo ẹ̀ mọ́ra wọn ni yóò kó mọ́ra wọn lọ. Yóò lóun fẹ́ lọ ṣiṣẹ́ gbà tí ìṣeṣẹ́ tiẹ̀, oko olóko ló fẹ́ lọ rò, kí sóko rẹ̀ ṣe é sì mọ̀ pé kò sólóko lóko. Ẹ yé bẹ̀rẹ̀ kó o mọ̀ jọkà lọ́rọ̀ àwọn ọmọ ilé ayé yìí ló jẹ́. Nígbà tó lóko wá ká ẹyẹ mọ́bẹ̀, olóko wá mú pankẹ́rẹ́, ó fà yóò bẹ̀rẹ̀ sí na ẹyẹ, ẹyẹ tó ti sán sára tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bó ṣe nà ìtọ́ tó ṣe bínú nà tọ́ tó ṣe kíní tó ló bá gbéra ló kúrò ńbẹ̀. Ìgbà tó kúrò, òun lọ, ó lọ gbé ẹlòmíì wá pé nǹkan tí mo níyàwó mi ń ṣe, ẹ máa bọ̀ kẹ́ ẹ wá wò ó. Nígbà tí ó padà délé, èrò ti wà nínú ilé rẹ̀ tí wọ́n sọ pé kó wá rán nǹkan tó dálẹ̀. Kí lòun dálẹ̀? Nígbà tí ó wọlé, arákùnrin tó bá ń bẹ̀ ti bì, ó ti ṣe ìgbọ̀nsẹ̀ sílẹ̀. Èé, kí wàá leléyìí? Nígbà tí ó fi gbá arákùnrin yìí, òun ti ẹ̀rọ bó dákú ni gẹ́gẹ́ bó ṣe bá àwọn oníròyìn sọ̀rọ̀. Àṣé arákùnrin náà ti gbẹ́mìí mì tóun ò sì mọ̀. Ó wọ ṣòkòtò dé ààbọ̀ ni kò lè wọ̀ tán mọ́. Bóyá bó ṣe rọ́kọ ìyàwó ló ti bẹ̀rẹ̀ sí wọ ṣòkòtò rẹ̀, kò tí ì wọ̀ tó tí yẹ fi dá páńpá bò tó fi bẹ̀rẹ̀ sí nà. Ó ní òun wá wọ ṣòkòtò fún padà, òun wá gbé lọ sí hospital, wọn ló ti kú. Ní ìsìn arákùnrin yẹn wà ní àgọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibẹ̀ náà ni wọ́n ti ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, tóun náà sì wò wípé inú bíbí mi ò fi sí ẹ̀mí rán ọ, ẹ̀dọ̀ fùfù ń ò bẹ́ lọ́wọ́ adébáfú orí adétù àbíwá pẹ̀lẹ́, ẹ̀jẹ̀ á máa ṣe jẹ́jẹ́. Ọ̀pọ̀ ìgbà ó rí nǹkan tí ó bí ẹ nínú, ọ̀pọ̀ ìgbà ẹni tó súnmọ́ ẹ jù yóò múnú bí ẹ, ọ̀pọ̀ ìgbà ẹni tó o fẹ́ràn jù yóò fẹ́ mú ọkọ ṣẹ̀. Àmọ́ bó bá ti rí i ló mọ̀ sọ pé inú bíbí mi ò fi sí ẹ̀mí rán ọ, ẹ̀dọ̀ fùfù ń ò bẹ́ lọ́wọ́ ẹ̀. Nítorí pé òun á bá fi sùúrù mú báyìí, ó ní mò ń tọ́jọ́ o. Wájúwájú báyìí, ha! Ìmọ̀ ń dòní lọ́wọ́ nígbà míì. Ló dé kan máa sọ wípé ẹ farabalẹ̀, ẹjọ́ sùn ó tutù, ẹ ń bá jẹṣú gbóná, wọn bí dáa kó lè sọ̀rọ̀, yóò mọ̀ jẹnu wúyú, bẹ́ẹ̀ ni yóò ṣe máa ṣe. Ṣe sùúrù, bóyá orí pọ́kọ rẹ̀ ń fẹ́ èèyàn kan, ìyàwó rẹ̀ ń fẹ́ èèyàn kan, o ti ń funra sí i, abúté tí wàá ń ka ní gbogbo ìgbà. Ah ah! Sórí, ẹ̀gbọ́n mi kan sọ̀rọ̀ kan jọ kan, ó ní bòun bá kọ́kùnrin lórí ìyàwó òun, alágbára èèyàn ni o, gbàgbé bó ṣe ṣẹlẹ̀, alágbára ni, tó jẹ́ wípé bó bá pẹ́ ní náà àpagbé ni. Ó lóun ó mú fìlà òun, òun ó mẹ́wù òun, òun ó jáde. Olókùnrin òun ò ṣẹ̀wọ̀n. Mo ní ṣebí ilé yín ló ti wá báyàwó yín lájọṣepọ̀. Ó ní kí lòun ó ṣe? Ó ní ṣé o fẹ́ kóun ó pa ni? Bóun bá gba létí kan tó ṣubú lulẹ̀, má lóun fi nǹkan gbá. Bóun ò dẹ, ó lóun ó jáde ni o. Ó ní tó bá ṣe pé òun lòun kọ́lé, ọmọbìnrin wọn fi lé òun lẹ̀. Bí ìbá sì ṣe òun lóko tó pa àwọn rẹ́ǹtì rẹ̀ ni, òun ò fi lé lẹ̀ fún ni o, torí lè má fẹ́ jáde. Ó ní nǹkan tó wà láàárín òun àti ọmọbìnrin yẹn ló dópin o. Ó ní Ọlọ́run Elédùmarè ń gbọ́. Ó ní ṣeun. Ó ní òun ò ní fọwọ́ kan ọmọkùnrin yẹn. Kàkà bẹ́ẹ̀, nǹkan tó ń bẹ láàárín èmi àti ọmọbìnrin yẹn ló dópin. Kódà òun ò ní fi wọ́n ṣẹ̀sín. Bí mo bá ṣe rí báyìí ni wọ́n ó jáde. Ìyìn sì ní porí ọmọkùnrin òun láì dá, àbọ̀ ọmọbìnrin láì dá. Ọmọbìnrin yẹn kò gba tèmi mọ́ ni. Kò fẹ́ sọ fún mi ni. Ọ̀nà tó lè gbà sọ fún mi ló gbà sọ fún mi yẹn. Ó pè kó fi ìyàwó oníṣìnà lẹ̀. Ó pè kó fọkọ oníṣìnà lẹ̀ bágbára rẹ̀ bẹ́ẹ̀ mi rí ò bá gbé e. Mọ́tòrí ipò wa kọ́kọ́ rẹ pẹ̀lú girlfriend kan, ó wá lọ máa pò láàgì, ó fẹ́ sàn mọ́ wọn lórí. Ṣé ẹ gbàgbé ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nílùú Agége?
Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ jẹ́ n rán yín létí. Àmọ́ apá kejì ìtàn yìí lẹ́ẹ̀tì mọ́ gbọ́. Ẹ lọ sí YouTube mi, ẹ lọ subscribe, full story yẹn wà ńbẹ̀. Ẹ má gbàgbé arábìnrin kan nílùú Agége o, tọkọ rẹ̀ gbé àlè lọ sí hòtẹ́ẹ̀. Àwọn ọ̀rẹ́ rẹ̀ ti sọ fún pé ọkọ rẹ̀ ti gbóbìnrin kan lọ sí hòtẹ́ẹ̀, ọkọ rẹ̀ ti gbóbìnrin kan lọ sí hòtẹ́ẹ̀. Òun náà bá múra, ó di pàràpàràpàràpàrà, ó lọ sílùú Agége. Ló bá dúró sẹ́gbẹ̀ẹ́ ibi hòtẹ́ẹ̀ yẹn báyìí, wọ́n ní yóò tó jáde, àlè náà máa tó jáde. Nígbà tálè náà jáde, ọmọbìnrin yìí má pò láìgi, ó di wẹ̀rẹ̀ lórí àlè. Kò mọ̀ bẹ́yà lè ní bóyá ọ̀rẹ́ ọkọ òun ni, ó ṣàfi wẹ̀rẹ̀ lórí ẹni tóun àtọkọ ẹ̀ jọ jáde. Ọkọ bá ní, ó ti pẹ́ lẹ́lẹ́ni ẹni tó fọ́ nǹkan mọ́ lórí yìí, à ń plan bá ṣe máa ṣe surprise birthday fún ẹni. Ọkọ bá gbé evidence jáde. Ó ní mo wò ó pé bo ni mo ti lè rí i, mo ṣe sáwá sí ibẹ̀ pé ibà yìí o, mi ì fẹ́ kó o mọ̀. Ọ̀rẹ́ tó wá lọ pè wá kó wá wo ọkọ ẹ̀ ló bá ní, ó bá ti ní sùúrù. Wọ́n jọ wà ń bẹ̀ ni o. Ó gbégi àgbólà nítorí ẹ̀. Kódà ọmọbìnrin yìí sọ wípé ilé ọmọbìnrin tó sọ fóun yìí làwọn ti lọ gbé àpólà igi yìí pé lẹ́ni yóò gbà. Àti mọ́tò àtòrí àlè, bóyá ẹni tó dẹ̀ wá ṣe surprise fún ni wọ́n fọ́ lórí. Birthday rẹ̀ dẹ̀ kú ọjọ́ 2. Ọjọ́ kẹta ọjọ́ náà ní birthday rẹ̀. Ọgbà ẹ̀wọ̀n ló ti lò ó. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lólọ́rẹ̀ẹ́ òun ló wá pè òun. Ọ̀rẹ́ tó wá pè dà, ó ti júbà eworo. Abánidá lọmọ aráyé, abánidá kan ò sì ní báni débẹ̀ láéláé. Tó túmọ̀ sí wípé má jẹ́ kí wọ́n tì ẹ́, má jẹ́ kí wọ́n sọ fún ẹ pé báyìí ni kò ṣe ṣe, ìwọ ni kò mọ ohun tó o fẹ́ ṣe lọ́kàn rẹ. Ẹni tá a bá kọ́ níkà tó bá ṣèkà, dájúdájú ìkà tí wọ́n bẹ́nu ẹ̀jẹ̀ tiẹ̀ ni. Ibi ó bá dùn báyìí ló máa ráyè mọ́ fẹ́ fi kíkan síbẹ̀. Àtèmi àti ẹ àní jẹ̀kọ̀rọ̀. Ẹ káàbọ̀, ẹ ṣé tẹ̀ ń bá wa tẹ́tí sí tàn wa.